Koiki Media will bring the work closer to your doorstep. Kí wà lé tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, àkíwà tológun tológun. A ní lè kí wa púpọ̀ lálẹ́ yìí. A ní lè kí wa púpọ̀ lálẹ́ yìí. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ láti Ẹ̀dá Olíyọ̀ nílùú Méje local government. Ìwọ tí o ò ní fọwọ́ ẹ̀ gbọ́mọ sí, kò bá mi share ètò yìí. Jọ̀ọ́, tó bá nífẹ̀ẹ́ ìran Yorùbá, má dúró lórí program lálẹ́ yìí, please. Tí o bá ti nífẹ̀ẹ́ Yorùbá, tí o bá ti mọ̀ pé o ò nífẹ̀ẹ́ ilẹ̀ Odùduwà, má dúró lórí ètò, please excuse mi lálẹ́ yìí. Kì í ṣe tìjà. Nítorí pé màá sọ̀rọ̀ bá àwọn kan tí wàá fẹ́ fi selfish interest, tí wàá fi máa fi ṣe ìtara fún mi, tí wàá fẹ́ máa fi bínú mi. Jọ, tó o bá fẹ́ òǹtọ́, má dúró lórí ètò. Tí ò bá jẹ́ ẹ̀jẹ̀ ló ń ràn lára títí ẹ, má dúró lórí ètò pẹ̀lú mi lálẹ́ yìí, please. Ṣùgbọ́n ìwọ tó bá máa dúró lórí ètò pẹ̀lú mi lálẹ́ yìí, jẹ́ àjọṣe, bá mi share, kò lè bá mi dá sí i. Ẹ bá mi wo, ẹ bá mi lọ síbi àkọlé ètò yẹn, ẹ bá mi wò ó. Ìwò bó jẹ́nu government house, bó jẹ́nu government house ní ilé ẹ ni o ti ń sùn tó ti ń jí, ó yẹ kó ti mọ̀ pé kò sí ààbò kankan lórí ẹ by now. Níbo la fẹ́ dojúkọ? Níbo la fẹ́ dojúkọ? Ìwọ tí ò ní fọwọ́ ẹ̀ gbọ́mọ sí, tí o dẹ̀ mọ̀ pé lóòótọ́ lódodo ẹ̀jẹ̀ Yorùbá ló ń ràn lára ẹ̀, ẹ̀jẹ̀ ọmọ Odùduwà ló ń ràn lára ẹ̀, bá mi gbọ́ léṣẹ́ bọ́tì. Mi ì wá síbí láti wá bá àwọn ọmọ àlè sọ̀rọ̀ lálẹ́ yìí. Mi ì wá síbí láti wá bá àwọn ọmọ àlè sọ̀rọ̀, nítorí pé a sì rí àwọn kan tí wọ́n á sì máa sọ fún wa wípé kí ló dé tẹ̀ ń dárúkọ àwọn bàbá Adébóyè, kí ló dé tẹ̀ ń dárúkọ àwọn bàbá Ikúmúyì, kí ló dé tẹ̀ ń ṣe kinní kan. Bomb pascal ní gbogbo yín. Gbogbo wọn tó bá ṣì ń sọ bẹ́ẹ̀ by now, àwọn bàbá yẹn má dákẹ́. A utter statement, wọn ò máa utter ẹ̀ fún wa. Wọn ò máa jẹ́ ká mọ̀ wípé wọ́n ń pa Kìrìsìtẹ́nì lẹ́yìn bàbá Samson Olúwamọ́dédé, Samson Olúwamọ́dédé ti ìjọ Prayer Center nílùú Àkúrẹ́ tí wọ́n sọ̀rọ̀ síta ní last week, àti Prophet Ṣẹ́gun Adébáyọ̀. Bàbá wa yẹn tẹ̀tí pẹ́tọ̀ wọn ti máa ń sọ̀rọ̀ síta, àti ẹ̀ mọ̀ pé bàbá Prayer Center àti wọn wọ́n ṣẹ̀ sọ̀rọ̀ síta lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹjọ́ ìránṣẹ́ Ọlọ́run wo ló ti sọ̀rọ̀ síta? Torí pé ẹ̀yin ní full security. Ìwọ tó bá wà lórí ètò pẹ̀lú mi, lọ wo àkọlé ètò yẹn. Ìròyìn ní yàjóyàjó, àwọn terrorists wọ́n tútù kọ, wọ́n tútù ní àwọn padà bọ̀ láti wá kó àwọn èèyàn tó wà ní Ẹ̀dá Olíyọ̀. Àní kò bá mi gbọ́ lé share button tí o bá mọ̀ pé ẹ̀jẹ̀ Yorùbá ló ń ràn lára ẹ̀. Ṣé mo gbowó lọ́wọ́ ẹ̀ ni? Ṣé mo béèrè owó lọ́wọ́ ẹ̀ ni? Ṣé mo béèrè owó lọ́wọ́ yín ni? Àní kẹ́ bá wa share nílé share, àní kẹ́ bá wa comment ẹ̀ nílé bá wa comment. Kí lẹ wá fẹ́ ṣe? Mò ń gbójú síta, mò ń ṣe gbogbo ẹ̀. Ṣé ìtorí tèmi nìkan ni? Ṣé ìtorí ara mi ni? Ẹ bá wa share.
A ní ibi tí ilẹ̀ káàrọ̀ òjíire ti dé by now, àmọ́ ẹni tó lè kàn tó máa kàn wá. Let's say the fact. Kò ń ṣe pé à ń robi síra wa, but at this point in time, ó lè kan ẹni tá kàn tá kàn ẹ́. Ó lè kan ẹni tá kàn tá fi kàn ẹ́. You may be thinking ni pé à irọ́ o, ṣèbí wọn lè gbé, ṣèbí wọn gbé mi, ṣèbí mi kọ́ ló gbé, ṣèbá ẹ, ṣèbí city làwa wà, ṣèbí Èkó làwa wà, ẹ ṣèbí Port Harcourt làwa wà. You are mad tó bá ṣì ń reason bẹ́ẹ̀ by now. Tó bá ṣì ń reason bẹ́ẹ̀, you are mad. Orí ẹ ti dàrú tó bá ṣì ń reason bẹ́ẹ̀ yìí pé o wà city, kò síbi tó safe mọ́. Òkè níbo la fẹ́ forí lé? Lọ́dà mi Ọláwálé, mo kí yín jọ ẹ̀kalẹ́. Èmi mọ̀ pé ẹ̀jẹ̀ Yorùbá ń ràn lára yín dáadáa. Ẹ má bínú mi lílè kí yín much. Àti mi mọ ibi tí a fẹ́ ságbà. Torí pé tó bá tiẹ̀ pera ẹ pé o ní nǹkan tó fẹ́ fi defend ara ẹ. Ọwọ́ ìyá ni ò bá ọmọ tó sọ pé kò ní dáa fún ìyá òun, ìyá òun. Tọwọ́ ìyá bá dùn dáadáa. Ah! At last, some people tẹ́ fẹ́ get wa. Lọ́wọ́ àìmọ̀kànmọ̀kàn. Lọ́wọ́ àìmọ̀kànmọ̀kàn. Wọ́n kó ènìyàn 16 ní Ẹ̀dá Olúyọ̀ ní Ilejemeje Local Government ní Èkìtì State. Bóyá àwọn tí wọ́n kó, bóyá wọ́n wà láyé. Bàbá mi Ọpẹ́yẹmí, mo kí yín sà, ẹ káalẹ́ sà, ẹ ṣeun sà. Bóyá wọ́n wà láyé, bóyá wọ́n wà láàyè, kò sí anybody tó mọ̀ ọ́n. Àmọ́ ti sọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí, ẹ̀yin tẹ́ bá ń wà lórí ètò pẹ̀lú mi láláì lóye ìgbà tí àwa fi ń wò pé ǹjẹ́ àwọn people tẹ̀ ṣì wà live, torí pé a ní many people tí à ń bá sọ̀rọ̀ ní the same ìlú yẹn, àwọn tí à ń gbọ́ lẹ́nu wọn ó yàtọ̀ sí ohun tí gbogbo ọmọ Yorùbá ń wò tí wọ́n fi ń focus nípa Ògbómọ̀ṣọ́ oríire. Oríire lẹ̀ ń focus, ẹ máa focus nípa nǹkan tó ṣẹlẹ̀ lẹ́kìtì, ẹ máa focus nípa nǹkan tó ṣẹlẹ̀ ní Kogi, ẹ ti Kwara tiẹ̀, ẹ ti gbàgbé Kwara finally. Ṣé ẹ gbàgbé Èkìtì local government, Yorùbá mà níwọ̀n. Ìfẹ́lódùn local government, Yorùbá mà níwọ̀n, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní Kwara, Yorùbá mà níwọ̀n. Ọmọ Yorùbá ti wá gbàgbé wọn, wọ́n wá ń pariwo ẹ Ògbómọ̀ṣọ́, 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 Ọ̀yọ́. Tẹ bá dójú ìwé ìròyìn, Ògbómọ̀ṣọ́, Ọ̀yọ́, Ògbómọ̀ṣọ́, Ọ̀yọ́ ló fún gbogbo ibẹ̀. Ẹ ti gbàgbé other state. Ṣé a ṣe àwa ọmọ káàrọ̀ òjíire, ṣé a ṣe wà òkè? Ṣé a ṣe wà òkè? Ṣé a ṣe wà òkè? Ó ti wá di wípé kán gbé àwọn èèyàn wa kó má tẹ̀ wá jọ wá lójúmọ́. Bàbá Adébóyè, Ikúmúyì Oyèdépò, gbogbo wọn wọ́n ń fly kiri bó ṣe wù wọ́n, kò kàn wọ́n. Inú ṣọ́ọ̀ṣì tí wọ́n ti ń gbéyàn kò kàn wọ́n. Ah, oh my goodness. Àwọn oníṣẹ̀ṣe, àwọn kan ní kò kàn wọ́n náà. Kai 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 kai. Àwọn Muslim, àwọn kan ní agenda Gumi lọ́wọ́ ń bá lọ, Ṣé bẹ́ẹ̀ ṣe máa pa ilẹ̀ Yorùbá run nìyí? Ó máa dàbẹ́ ni pé èèyàn ń sọ̀sọ́kúsọ. Bọ̀wọ́ tó bá rò bóyá mò ń sọ̀sọ́kúsọ, ò mọ̀ nǹkan tó ń sọ. I will tell you the fact. Ó mọ̀ nǹkan tó ń sọ ni. Ó jọ gàtẹ́, ó jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì, ó fi jọ, ó fi ṣe kinní kan. Ṣé kò tí ń jọra wọn sí? By now, ṣé wọ́n lè sọ oyè ọmọ káàárọ̀ òjíire tó ti bá ìṣẹ̀lẹ̀ tá à ń sọ yìí lọ? Ṣé o lè sọ fún mi? No one tó lè sọ. Ṣé ní ìgbà ayé àwọn bàbá wa, ìjẹ́ ó tó ilé káwọn tó dìde sí? Kò tó bẹ́ẹ̀. Má jà tanra wa, kò tó bẹ́ẹ̀. Àwa di dìdìrìn. Ọmọ káàárọ̀ òjíire wá di dìdìrìn sí ẹ̀rín Fúlàní. Fúlàní wá fi rìmọ́tù sí wa. Ó dàbí kínní. Fúlàní wá ṣe wá belé. Pín, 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 pín. Ọ̀yá, ó dàbí géèmù. Pín, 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 pín. Wọ́n kó ènìyàn 16 lọ. Tí ẹ bá lọ sí Ẹ̀dá Olúyọ̀ tí à ń sọ yìí, kò ń ṣe ìlú ńlá kan bẹ́ẹ̀ yẹn náà. Wọ́n wá kó ènìyàn 16 bẹ́ẹ̀. Àjọ CAN wọn ò dá sí di bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Àjọ CAN ò sọ anything. Àjọ CAN ò bá wọn wípé, "À, ẹ̀yin mọ̀lẹ́bí o, bóyá ẹ gba oúnjẹ yín, ẹ tí ẹ máa jẹ, torí a mọ condition tí ẹ wà, ẹ ti ta dúkìá, ẹ ti ta igbá, ẹ ti ta wò, ẹ ti ta kòkò bàbá ṣáṣùn, ẹ gbà, ẹ máa jẹ." Ǹjẹ́ tí wọ́n bá ń sọ̀rọ̀ pa àwa tá a gbé ẹ̀sìn ìmọ̀le àti ẹ̀sìn Kìrìsìtẹ́nì dání, àtẹ̀yìn kan nínú ìṣẹ̀ṣe, èmi á máa sọ, kò síbi tí ìṣe ò sí. Bẹ́ẹ̀ ni, kò síbi tí wọn ò ti ń dáná alẹ́, ó lè dùn jura wọn lọ. Kò síbi tí wọn ò ti ń dáná alẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin kan nínú ẹ̀sìn, ẹ wá dúró lídúró yìí pé ohun tí ìbáwò kó máa ṣẹlẹ̀ kò kan àwa. We are making our own money. We are cashing out. Àwọn àjọ kan lágbàáyé wọ́n ń gbówó fáwa, kò kan àwa. Náà wọ́n tuntun kọ, wọ́n tuntun ní wọ́n tún ń padà bọ̀. Wọ́n nítorí pé ó ti pẹ́ jù kọ́wọn èèyàn tó wá san another, kì í ṣe first round, wọ́n ti lọ san first ransom o, tí wọ́n release àwọn èèyàn wọn. Wọ́n tuntun ní torí pé wọ́n wá san another 100 million, another 100 million tí wọ́n padà request fún wọn, nítorí pé wọ́n wá san. Àwọn ìlú dẹ̀ ni wọn ò ní nǹkan kan nínú ìlú yẹn, wọn ò ní anything. Àdẹ̀rọ̀ wọn àgbààgbà pásítọ̀ tí wọ́n ní ohun tó ń jẹ́ owó. I will never encourage anyone pé ká máa san ransom torí pé à ń empower wọn ni. I will never advise such, but let's say the fact. Ṣé ẹ̀ṣẹ̀ ni tí àjọ Kìrìsìtẹ́nì tí wọ́n bá dá sí ohun tó ṣẹlẹ̀ yẹn, kọ́ tẹ̀ bó tiẹ̀ jẹ́ oúnjẹ lásán kí wọ́n lọ gbé fún àwọn mọ̀lẹ́bí tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí? Bí wọ́n ti, mi rò bóyá àwọn èèyàn wá, bóyá wọ́n understand ohun tí mò ń sọ. Kò ń ṣe ọ̀rọ̀ ìjà ẹ̀sìn ní, but ó ti dé àkókò, ó ti tó àkókò tó yẹ ká sojú abẹ líkòó. Ó ti tó àkókò tó yẹ ká fi irọ́ lẹ̀, káyé máa pọ́n irọ́ léwébélé. Ẹ já sojú abẹ líkòó.
I'm a Christian. Ṣùgbọ́n àwọn ẹni tí wọ́n ń pa, tí wọ́n ń jí gbé, tí wọ́n ń ṣe yìí, ṣé wọ́n ń ṣe ènìyàn ẹlẹ́ran ara bíi tiẹ̀, bíi tèmi náà ni? Let's ask ourselves. It's a very simple, simple question tó bá jẹ́ pé a kò lè dáhùn sí. It's a very simple question. Ẹ wo ìbọn ní everywhere, bí Fúlàní ṣe ń kó bọ̀ kiri everywhere. Ẹ gbébọn kiri everywhere. Àwọn ọmọ káàárọ̀ òjìrè àdẹ̀ wà entitled sí. Okay. Wọ́n ti padà ní wọ́n ń padà bọ̀ líleje méje náà. Ó ṣeé ṣe náà kélé tí mò ń sọ yín sí kí wọ́n sọ pé irọ́ ni. Èmi ò rán ẹnikẹ́ni. Mi ò àzín mo ti zero mind mi. Mi ò I send no one. Mi ò rán ẹ iṣẹ́. Torí pé ó ṣeé ṣe kí wọ́n ní irọ́ tún ni. Àwa ń bá the right source sọ̀rọ̀ nínú àwọn ìlú yẹn. Torí pé ẹ̀jẹ̀ Odùduwà ló ń ràn lára tèmi. Èmi ò ń ṣọmọ àlè. Ṣé mọ̀ nǹkan tó wá ń dùn mí ni pé ọ̀rọ̀ Fúlàní tí a dẹ̀ wá ń sọ yìí, ọ̀rọ̀ terrorist tá à ń sọ yìí, ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ wọn o. Mo sì tún tún sọ, ìtì ọ̀gẹ̀dẹ̀ ni, kò tó ń tà ń yọ̀dà bẹ́ẹ̀. Tó bá jẹ́ wípé àwa ọmọ Yorùbá tí a ronú wa, tí a ro làákàyè wa, tí a lo ọpọlọ wa, ìtì ọ̀gẹ̀dẹ̀ ni, kò tó ń tà ń yọ̀dà bẹ́ẹ̀. Ẹ lọ wo itú tí àwọn èèyàn wa tí wọ́n ń pa ní Ọ̀ṣun State right now. Ẹ mọ̀ pé ìtì ọ̀gẹ̀dẹ̀ ni tí ò tó ohun tí ọ̀rọ̀ Fúlàní tí à ń yọ̀dà bẹ́ẹ̀. Ọmọ ìyá sọmọ ìyá, a máa kọjú ìjà síra wa, a máa ṣera wa, a máa sanra wa léèmọ̀, a máa ṣera wa báṣubàṣu, báṣabàṣa. Ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí. Ẹ bá mi gbọ́ lé share button. Mi ò tí ì ṣetán àti kúrò lórí ètò. Bó ṣe ń lọ ẹ̀yà, a gbọ́dọ̀ dákẹ́, a gbọ́dọ̀ dákẹ́, a gbọ́dọ̀ dákẹ́ sẹ́. Ọ̀rọ̀ yìí ti ń kọjá. Kò ń ṣe Ọ̀yọ́ State nìkan ló ti ń ṣẹlẹ̀. Mo ń sọ fún ẹ̀yin, gbogbo ẹ̀yin influencer, tí ò bá ní jẹ́ pé ẹ kàn fẹ́ powó lásán, ẹ sọ̀rọ̀ ń pa ti ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì. Wọ́n kóyàn náà ní ìpínlẹ̀ Èkìtì, ẹ sọ̀rọ̀ ń pa ẹ̀, ẹ sọ̀rọ̀ ń pa ti Kogi State, ẹ sọ̀rọ̀ ń pa tọ̀yọ́. Let's talk about it. Just like one of our daddy, Dr. Yinka Ayefele, a ní let's talk about it. Let's talk about it. Ọmọ ẹranko kọ̀ọ̀kan yẹ kó wá from nowhere, kó wá sọ fún wa ibi tí a máa rìn sí nílẹ̀ káàárọ̀ òjíire, kó wá sọ fún wa bí a kó wá máa júwe ojú àlà fún wa. Ọmọ ẹranko lásán lásán, ọmọ ẹranko lásán lásán. Ẹ̀yin gómìnà sí wa, ẹ̀ẹ́dẹ̀ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin senator wa nílẹ̀ káàárọ̀ òjíire, mi ò sọ̀rọ̀ ń pa Nàìjíríà, mi ò ní ẹni tí ń ṣe pẹ̀lú ìlú yẹn.
Mò ń sọ̀rọ̀ ń pa àwọn tí a jọ jẹ́ ọmọ Odùduwà, odù tó bí wà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ káwọn people yẹn pa wá tán. Ẹ jọ̀ọ́, màkànmákàn lóye ń kàn, oyè tó kanra Ìwó, ó ń bọ̀ wá kanra Ẹdẹ. Oyè tó kanra Ìwó, ó ń bọ̀ wá kanra Ẹdẹ. Please, ọmọ Yorùbá, mo tún ń dárúkọ, mo tún ń padà dárúkọ, mo tún ń dárúkọ. Tí ẹ bá mọ àdúrà òdì ń gbà ẹ lọ gbà. Mi ò rán yín iṣẹ́. Bàbá Adébóyè, bàbá Ikúmúyì, Oyèdépò, Àbíára, gbogbo yín àti bẹ́ẹ̀ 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 lọ, ẹ̀yin àgbààgbà pásítọ̀. Ẹ dìde, ẹ sọ̀rọ̀ sókè. Bí ẹ ṣe ń káwọ́ gbéra torí pé ẹ ní ṣọ́ọ̀ṣì sí Kaduna, ẹ ní ṣọ́ọ̀ṣì sí Zaria, ẹ ní sí kinní kan, ẹ ní sí igbá, ẹ ní sí Maiduguri. Òun lẹ ṣe fẹ́ sọ̀rọ̀ síta. Wọ́n dẹ̀ ń pa ọmọ káàárọ̀ òjíire ń ṣojú ẹ̀mí yín. Wọ́n ń jí wọn gbé, wọ́n ń gbára sàn, wọ́n empower ara wọn mọ́ láti pé kán fìṣẹ́ jáde nínú ilẹ̀ bàbá tí yín. Ẹ dẹ̀ dákẹ́, ẹ sọ̀rọ̀. Kí ló kàn mí ń pa building tí ẹ kọ́ sí Àbújá? Ẹ pastors, kí ló kàn mí ń pa ilé tẹ kọ́ sí Nasarawa? Kí ló kàn mí ń pa ilé tẹ kọ́ sí Jos? Kí ni tèmi? Mò ń sọ̀rọ̀ ń pa ilẹ̀ bàbá tèmi tó belong fún bàbá tèmi, tó jẹ́ ilẹ̀ káàrọ̀ òjíire. Ẹ̀ ń sọ̀rọ̀ property tí ẹ ní sí north. Kí ni mo ní ṣe pẹ̀lú ẹ̀? Kí ni mo ní ṣe pẹ̀lú ẹ̀? Is that not a shame? Ẹ̀yin bàbá tẹ ti dàgbà, tẹ ti darúgbó yìí, wípé ohun tó tẹ́lẹ̀ ti ṣẹlẹ̀, ìmọ̀ ti wọ̀lú, gbogbo yín dákẹ́. Àwa ọmọ kéékèèké yìí làwa ń sọ̀rọ̀. Ṣé ẹ rí i pé ó tó ojú tì fún yín? Mo sorry láti lo language yẹn, ṣùgbọ́n ojú tì ní, ojú tì ní. Ẹ̀ ń ló yẹ kẹ́ wà ní ipò táwa ti ń pariwo yìí, kẹ́ máa jókòó sórí ọ̀tà, kẹ́ máa pariwo pé lóòsẹ̀ àní ẹ̀ ní gbàsẹ̀ ìlú bàbá tí yín lélẹ̀ àní gbà. Ṣùgbọ́n kàkà kí kẹ́ wá ṣe yẹn, ẹ dákẹ́ máa nì. Tí àwọn kan nínú Muslim tó bá ti wá sọ pé wọ́n support Sheikh Gumi, ẹ̀yin kan nínú Kristẹni tó bá jẹ́ pé ẹ wá support ẹ, jẹ́ ká mọ̀ ọ́. Ṣebí a mọ̀ pé àwọn kan báyìí, someone like Mufti Ìwó, Adébáyọ̀ Shitu, one of Ọ̀yọ́ State candidate, governorship candidate, tí òun náà sọ tó ń dé ìta gbangba tó lóun fẹ́, tó lóun announce Sharia law, àtàwọn kan tí wọ́n sponsor, tí wọ́n gbé Gumi wá sílùú Ìbàdàn. Àmọ́ pé àwọn yẹn ti sọ̀rọ̀ sókè, but ẹ̀yin bàbá tẹ wà nínú Kristẹni tèmi ń ṣe yìí, mo ní mò ń challenge yín, mò ń challenge yín. Ẹ sọ̀rọ̀ sókè, ẹ jẹ́ ká mọ ibi tá tẹ tò sí. Tó bá jẹ́ pé Gumi yẹn náà lè fẹ́ support látàrí pé kó má pa church, bóyá kó sọ fún ọmọ ẹ̀ kó má pa church member yín, ẹ jẹ́ ká mọ̀, ẹ jẹ́ ká mọ̀. Ẹ wo ojú tèmi dáadáa, àsìkò tí ẹ ta wá ẹsẹ̀ bí ẹ gbàdúrà òdì láti ní lọ di ọ̀la, wàláì ẹ̀ ń ṣòfò ẹ̀mí ni. That is a fact. Ẹ ṣí ọ̀rọ̀ mi kó dé ọ̀dọ̀ wọn. Ṣí ọ̀rọ̀ mi sí pásítọ̀ ṣọ́ọ̀ṣì ẹ. Mi ì jí sọ, kọ̀rọ̀ yàrá mi kọ́ ni mo ti ń sọ. Tó bá ti kékékékékéké. Tẹ́yìn pásítọ̀ ẹ bá ń sọ̀rọ̀ sókè látòyọ̀ ọjọ́ yìí, ó ṣeéṣe kátúnṣe ti wà. Gbogbo yín dákẹ́. None of you guys tó sọ̀rọ̀. Ẹ pera yín ní grandpa. Ṣé grandpa náà lẹ́yìn? Ṣé grandpa ni yín?
Ṣé grandpa ni yín? Let's say the fact. Kì í sọ̀rọ̀ pé èèyàn ń sọ̀rọ̀, kì í sọ̀rọ̀ pé èèyàn ń sọ̀rọ̀ tí ò dá sí àgbàlagbà. Ṣùgbọ́n ṣé àgbàlagbà gan, ṣé kò fẹ́ gbọ́ ọ̀rọ̀ tí ò dá ní kòríta tàdé yìí? Ní kòríta tàdé yìí, ẹ̀gbọ́n yín ṣe ọmọ Yorùbá. Ìwọ tó bá lọ bẹ̀ rí ni wàá understand ohun tí mò ń sọ yìí. Lọ àkàtà tí o bá ti mọ̀ pé ọ̀rọ̀ tí mò ń sọ, ọ̀rọ̀ tí ò make sense ni, tí ò stand well, mo bẹ̀ ẹ́, mo rọ̀ ẹ́, please lọ gbéra ẹ̀ fún kidnappers. Kò sọ̀rọ̀ oṣù 2 ní àkàtà wọn, kò mọ bó ṣe ń lọ, kò mọ alpha. Lọ béèrè lọ́wọ́ Prince Ọ̀jájúní, ẹni ọlá Ọ̀jájúní, national youth leader Afẹ́nifẹ́re ní Ondo State. Lọ béèrè lọ́wọ́ ẹ, lọ béèrè nǹkan tó ju ẹ̀gbọ́n rí, lọ béèrè. Ṣe báwọn yẹn ló ń sọ, ló ń pariwo ẹ̀wọ̀n Nàìjíríà before tí wọ́n fẹ́ gbọ́ ọ̀kan táwa yẹn sọ, bọ̀gbà tó ṣẹlẹ̀ sí wọn, wọ́n zero mind wọn tán, wọn tẹ̀ fẹ́ gbọ́ anything tó yàtọ̀ sí pé ẹja separate ẹ̀. Wọn ò fẹ́ gbọ́ mọ́, wọn ò fẹ́ gbọ́ mọ́. Bàbá kan wá jókòó, mo ní tí àwọn bàbá yẹn bá mọ̀ pé lóòótọ́ lódodo ẹ̀mí mímọ́ náà lára tiwọn, ẹ jẹ́ kán travel láti Èkó lọ dé Lọ́kọ́jà without security, kọ́kàn lo driver nìkan, kí wọ́n gbìyànjú ẹ̀. Ṣùgbọ́n wọ́n bìlí pé àwọn lọ́lọ́run, àwa gan lọ́lọ́run, ẹ má fi ìyẹn tàn wá mọ́, torí pé àṣírí gbogbo yín ti tú náà. À ń ja ìjà ìsìn, but let's say the fact, ẹ̀yin kan nínú Muslim, ẹ̀yin kan nínú ìṣẹ̀ṣe, ẹ̀yin kan nínú Kìrìsìtẹ́nì, ẹ fẹ́ ta Yorùbá sóko ẹrú. I will tell you the fact. Èmi ò ń ba sẹ́yìn ìka kan, ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta lèmi ṣe, bẹ́ẹ̀ ni mẹ́ta lọ́kan lèmi. Ṣùgbọ́n tó bá jẹ́ ọmọ ìyá mi jù bẹ́ẹ̀ lọ, tó bá ṣe ohun tí ò dáa, màá sọ fún ẹ. Ẹ má sọ wípé orí Koiki Media ẹ ti gbọ́ pé wọ́n tún ń ja ìjà ẹ̀sìn, á jàjà ẹ̀sìn. Torí pé kí ló dé tí àwọn bàbá ẹ tí wọ́n wà nínú ẹ̀sìn yẹn tí wọ́n ṣe bẹ́ẹ̀ ni pé ohun tó ń ṣẹlẹ̀ nínú ìlú sì pé kò kàn wọ́n? Ṣé Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ pé kí ẹni tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run wípé kó máa bẹ̀rù ogun ni? Ibo ni Bíbélì ti sọ wípé kí ìránṣẹ́ Ọlọ́run kó má jà fún àwọn ènìyàn ẹ̀? Ẹ má bínú sí wa jọ. Bá a gbọ́ lè ṣe bọ̀tì. Ibo ni Bíbélì tí yín ti sọ bẹ́ẹ̀? Torí pé bójógún ṣe le gbogbo tó lọ́jọ́ kìíní àná, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, gẹ́gẹ́ bí Bíbélì ṣe fìdí ẹ̀ múlẹ̀, Dáfídì máa borí ogun. Kí ló dé tí ẹ̀yin bàbá yín ẹ wá sọra yín di bámbám lẹ́yọ́? Mo sì ń sọ, mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Prophet Samson Olúwamọdélé. Daddy, thank you wípé ẹ̀ ń tiẹ̀ gbé ìgbésẹ̀, ẹ sì take step kan, ẹ ti gbé abala ìkíní, a tún béèrè fún abala ìkejì. Iṣẹ́ lẹ ṣe fún ìwọ̀nba ilé ìtẹ́ṣe yẹn. Lóòótọ́ àtẹ̀sí ń sọ pé ẹ ṣèbí ẹ sọ pé ẹ tó bá padà gbéyàn ní Ondo State tàbí Èkìtì State, ẹ̀yin máa wọgbó, ẹ̀yin máa ṣe kinní kan, good and fine, ẹ sọ lóòótọ́. After ìgbà yẹn, wọ́n ti padà gbé pásọ̀ o, tí wọ́n dẹ̀ pa àwọn ọmọ pásọ̀ lé Ondo State níbẹ̀ yẹn. Ṣùgbọ́n pé bàbá yìí tiẹ̀ sì tún ti pé wípé wọ́n sọ second day, wọ́n dẹ̀ jáde síta. Iṣẹ́ gidi ni bàbá yẹn ń ṣiṣẹ́. Tèmi dé, mo sì ń expect more láti ọ̀dọ̀ wọn.
Èmi ò ní interest kankan nú wọn. Mi ò rán anybody níṣẹ́, mi ò ní interest kankan nú wọn. Ṣùgbọ́n ẹni tó bá ṣe dáadáa, èmi á máa bá yín sọ. Màá bá yín sọ. Tó bá, if you like, o lè ní ohun tí mò ń sọ òótọ́ ni. If you like, sọ pé ìranù ni. Ṣùgbọ́n ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tí ẹ wà lórí ètò pẹ̀lú mi, ẹ máa jẹ́ ká bíra wa. Tí a bá dákẹ́, ṣé tara wa ò ní bá wa dákẹ́? Ẹ̀yin gómìnà náà, à ń bẹ̀ yín every day by day. A sì continue láti máa bẹ̀ yín o, torí pé agbára wà lọ́wọ́ yín. Bí a pariwo láti èní lọ dé ọ̀la, the best thing ká máa ṣe ni pé ká kọ̀ rí ẹ̀yọ́nú yín. Torí pé kò sí ohun méjì tí ẹ gbẹ́kẹ̀lé ju wípé tó bá ṣẹlẹ̀ tán, ẹ̀yin náà máa wábi gbà lọ. Ṣùgbọ́n ó sàn pé kẹ́sì rí lé dé sí tàbí pé kí Fúlàní wá lé yín sí ẹ̀yìn odi. Ó sàn jù bẹ́ẹ̀ lọ. Ó sàn jù bẹ́ẹ̀ lọ. Ilẹ̀ káàrọ̀ òjìrè, kò síbi tí ẹ lè fi wé in the whole world. Kò síbi tí ẹ lè dé báyìí lénìí tí wọ́n á ṣẹ̀ wá máa sọ fún yín pẹ̀lú èjì yín, tí wọ́n á ṣẹ̀ máa sọ fún yín pé ẹ nẹ́tọ̀ọ́ láti contest fún anything tó bá wù yín bẹ́ẹ̀, ọmọ ibẹ̀ ní kinní kan. Wọ́n lè sọ fún yín pé ẹ dá citizen lóòótọ́, ṣùgbọ́n àwọn àǹfààní kan wà tí ẹ ní mọ́. Èèyàn bá wá dé orí yín o. Tó bá pa ilẹ̀ yín run níṣojú ẹ̀mí yín, ẹ̀yin fara yín náà, ẹ ti lọ nìyẹn. Kò sí májọgbọ́n bẹ́ẹ̀. Tí ẹ̀yin ọba tí ẹ bá lajú yín kalẹ̀, tí ẹ jẹ́ kí Fúlàní kí wọ́n pa ilẹ̀ yín run, ẹ̀yin náà ti run nìyẹn. Once tí àwọn ọmọ ìlú tí bá ti run, olórí ìlú ti lọ náà nìyẹn. Yes. Ilé òun ṣe èébú. Once tí ọmọ ìlú bá ti run, ṣé ìwọ tó wá jẹ́ olórí ìlú ló wá fẹ́ kù ní? We are going together. Má jẹ́ kán tàn ẹ́. Má jẹ́ kán tàn ẹ́. Má jẹ́ kẹ́ni kankan tàn ẹ́. We are going together. Má bínú. Ó lè bí ẹ nínú. Lójú tiẹ̀, lójú tèmi àti ẹ̀yin. Ó lè jẹ́ ọ̀rọ̀ kùbákùgbé. Ó lè dàbẹ́ ni wípé a mọ ohun tí à ń sọ. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n bá ti pa olórí, ẹ sorry, lẹ́yìn ìgbà tí wọ́n bá ti pa àwọn ọmọ, àwọn ẹni gangan tó nílùú, ta ló tún wá jó lórí mọ́? Tó túmọ̀ sí pé olórí ti lọ. Yes, olórí náà ti lọ nìyẹn. Kò sí nǹkan tó ń jó lórí mọ́. Ààbò tó dájú tó péye wo ni a ní fún àwọn ẹ̀dá Olíyọ̀ ńsìn tí àwọn bandit ti sọ wípé wọ́n ń padà bọ̀? Ààbò tó dájú wo la ní fún wọn sìn? Ẹ Ẹ ṣe jẹ́ ká fira wa sí condition yìí. Àní tí ó bá lọ sùn ní àkàtà àwọn people yìí, because I have a brother tó ti witness ẹ̀ rí. I have a brother tó ti witness ẹ̀ rí. Ìròyìn tí mo gbọ́ lẹ́nu ẹ̀, ah, ah, kò sí pé òjò ń rọ̀, wọ́n lọ kọ́lé fún ẹ o. Ìwọ tó bá ní experience ẹ̀ rí, mo ti lọ oko ọdẹ rí nígbà tí mo sì kéré, tí òjò lọ ká wa mọ́ oko, àwa wà lábẹ́ ewé. Òjò wá, òjò pa. Àní má jẹ́ kán tàn ẹ́ sẹ́. Tó bá dé àkàtà Fúlàní, níbi tí òjò bá ti ń pa ẹ́, wàá mọ̀ pé ọ̀run mòru o, ọ̀run mòru o. Tó túmọ̀ sí pé àwa ta ṣì wá ń gbòòrò sí, ta ṣì ní oore ọ̀fẹ́, ẹ jẹ́ kí gbogbo wa jọ kégbe síta. Ẹ má jẹ́ kí Fúlàní ní agbára lórí ayé wa. Ẹ má jẹ́ kí Fúlàní kó ní agbára lórí ẹ̀mí wa. Mo wà níbì kan rọ̀lẹ́, mo rí bàbá kan. Bàbá yẹn is about 76 to 77 ni bàbá yẹn, going to 77 years bí wọ́n ṣe sọ ọjọ́ orí wọn. Ó wá jẹ́ nǹkan ìtìlójú fún mi pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí mò ń gbọ́ lẹ́nu bàbá yẹn. Mo wọ aṣọ olúwa mi, Adéyẹmọ Ìgbòho ṣá, òun ni mo wọ̀ sọ́rùn lọ ìgboro lẹ́ẹ̀kan yẹn. Báyìí máa dáhùn. Ní aṣọ Ìgbòho lọ wọ̀ sọ́rùn yìí, aṣọ 419, kìíní kan, ọmọ ọ̀bọ 419 yìí, ọ̀bọ kìíní kan yìí, ọ̀bọ yọ kìíní. Mo wá jẹ́ kí bàbá yẹn sọ̀rọ̀ tán. Mo ní bàbá, mo ní mi ò sorry àti lo language yìí. Mo ní ẹ̀yin lẹ fẹ́ kó Yorùbá lọ sóko ìparun. Mo ní náà, mo ní kí ni bàbá yìí gbà lọ́wọ́ yín? Wọ́n ní kò gbà anything lọ́wọ́ wọn. Wọ́n ní ẹ àwọn ọmọ kan táwọn sọ ẹ scammer ni kìíní kan. Mo ní why, mo ní kí ni ẹ̀rí yín dà wípé Ìgbòho ṣà jẹ́ scammer? Ẹ proof ẹ̀rí yín. Ó dákẹ́, kò lè sọ̀rọ̀. Mo ní ẹ máa proof ẹ̀rí yín fún mi. Mo ní tẹ́ bá proof ẹ̀rí yín fún mi, mo ní àgbàlagbà ní, mo ní màá sọ nǹkan tí ò dáa fún yín bíbá. Mo ní because gbogbo yín tẹ́ ṣì ń pè ní scammer, ọjọ́ tẹ́ bá tó proof ẹ̀rí fún mi, màá accept fún pẹ̀lú yín lọ́jọ́ yẹn. Mọ̀ láì proof ẹ̀, àjọ máa mú nǹkan lẹ̀ fúnra wa. Ìgbòho ṣà ń ṣe ẹni tí mo fi ṣeré rárá. Má lọ bẹ̀ yẹn rárá. Tó bá lọ bẹ̀, màá wù ọmọ ẹ lọ́wọ́. Mi ì fẹ́ mọ̀ nǹkan tó jẹ́. Mi ì fẹ́ mọ̀ nǹkan tó jẹ́ sẹ́, àjọ wù ọ́ mọ́ra wa. Nígbà tí mo bẹ̀ sí ń béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ bàbá yẹn, ṣùgbọ́n kí ló wá, kí ni ìdí tí mo fi mú ọ̀rọ̀ yìí wá sórí program ni pé wọ́n á pé ara àwọn àgbà dìdìrìn, àgbà òṣìkà tó wà lẹ́ẹ̀ka ọ̀rọ̀ ìjìrì náà ni. Torí pé mo jẹ́ kó yé bàbá ṣẹ̀ṣẹ̀ ni pé èèyàn ń jà fún ìran ẹ̀ ni. Bàbá yẹn padà bẹ̀ mí ni o. Ó padà bẹ̀ mí ni. Cut my red face. Bẹ́ẹ̀ ni, Ìgbòho ò fà wá ṣeré, àwa náà àkóyán bàbá tiwa kéré. Ìgbòho ṣà, bàbá tiwa, 100 for you o. Kò fi àwa ọmọ lẹ́yìn, àwa tá jẹ́ ọmọ wọn, wọn ò fi wá ṣeré. Àwa náà àdẹ̀ kóyán bàbá tiwa kéré. Yes, àkóyán bàbá tiwa kéré. Mo kí ọ̀gá mi, Mr. Ọláyọmí Kóìkí, ẹ káalẹ́, ẹ kú weekend ní. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ fi parí ọ̀rọ̀ ni pé ọmọ káàárọ̀ òjíire, tó bá rántí àyá ọjọ́ ìní, a rí pé èní ni wọ́n ń ṣe June 12. Ó ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ilẹ̀ Yorùbá.
Nígbà yẹn ni wọ́n fi ń sọ pé wọ́n ń ṣe àyájọ́ ọjọ́ June 12. Ẹ má wàá jẹ́ kí ìtàn burúkú kó padà túra ẹ̀ kan nílẹ̀ káàrọ̀ òjìrè. Mo máa ń sọ, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti ṣe, wọ́n ti lànà, ṣùgbọ́n tí àwọn gómìnà ilẹ̀ káàrọ̀ òjìrè, àwọn olóṣèlú ilẹ̀ káàrọ̀ òjìrè, ṣé wọ́n ṣe tán láti lànà bí bàbá wa President Bọ́lá Ahmed Tinubu ṣe lànà? Ó kù sí ẹ lọ́kàn, ó kù sí èmi náà lọ́kàn. Ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí. Akíwa gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa darapọ̀ mọ́ ètò, ẹ ṣé gan ni o. Àwọn olóore, ẹ kú àdúró tì wá, ẹ kú májò bàjẹ́, ẹ kú ìfọmọ ènìyàn ṣe. Akínyín akínyín, ilẹ̀ káàrọ̀ òjìrè kò ní bàjẹ́ o. Àní ró gbé sọnù bí òṣè bí ọmọ. Ìlú wa ò ní bàjẹ́, ìpínlẹ̀ wa ò ní bàjẹ́ o. Iná àdúgbò wa, ọba mi Èdùmàrè àáró tì wá o. Ẹja múra o, wàhálà ti wọlé. Wọ́n ní wọ́n tún ń padà bọ̀, wọ́n ní wọ́n tún ń padà bọ̀ yẹn sìn. Wọ́n lè fi distract àwọn ìlú yẹn kó wá jẹ́ pé ìlú míì wọ́n tún máa lọ. Bó ṣe máa ṣe nìyẹn o. Gbogbo logic wọn nìyẹn. Kò mọ̀ gbàládùra ẹ̀ pé àní kó sí wọn lọ́wọ́. Ọmọ Yorùbá òdodo ò ní kó sí wọn lọ́wọ́. Ìwọ tí o mọ̀ tọ́, tó ń sọ òótọ́, tó dẹ̀ dúró lérí òótọ́, tó ń tẹ̀lé òótọ́, ò ní kó sí wọn lọ́wọ́. Agbára ṣe Èdùmàrè. Bó ti wù kí ogun wọn le tó, àwa là á máa borí wọn. Ṣùgbọ́n má wàá dalẹ̀ o. Kó tó má kó sí wọn lọ́wọ́, má dalẹ̀ o. Má dalẹ̀ ilẹ̀ káàrọ̀ òjìrè. Má da ilẹ̀ káàrọ̀ òjìrè. Má dalẹ̀. Òun la fa owó dá o. Má dalẹ̀. Dúró lérí òótọ́. Dúró lérí òótọ́. Aláì yẹn tí olóyè Adéyẹmọ Ìgbòho ṣà, bàbá mi, bàbá dáadáa, tí wọ́n lọ bá ní àná sí ìjẹta bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní bọ̀bọ́ yẹn, wọ́n ní ó ń sọ, wọ́n ní orí afẹ́fẹ́ ni wọ́n ti ń wò, wọ́n ní àwọn ò mọ̀ rí, tó ti ń pariwo wípé à, Olúwa o, tó bá jẹ́ pé lóòótọ́ lódodo ní Adéyẹmọ Ìgbòho ṣà ló ń jà fún ilẹ̀ Yorùbá lóòótọ́, bá ń kó wọn yọ. Tó bá jẹ́ pé lóòótọ́ ló dúró lé, Ọlọ́run bá mi kó wọn yọ, Ọlọ́run bá mi kó wọn yọ. Bàbá ní lóòótọ́ lódodo, Ọlọ́run dẹ̀ kó àwọn yọ. Ó nígbà táwọn ò lónú méjì, òun ni mo ṣe wá ń sọ, ìwọ náà má lónú méjì o, kémi náà má dẹ̀ lónú méjì. Ẹja lónú kan pẹ̀lú ìrìn àjò tó wà wájú wa yìí. Àyẹn ni ohun tí ò ní jẹ́ ká bógun lọ nìyẹn. Mo kí gbogbo wa, ẹ káalẹ́. Bàbá mi Ìdòwú Matthew, mo kí yín, ẹ káalẹ́ sà. Ẹ ṣé gan ni, ẹ kúkú lè dá. A kú weekend, weekend náà ní weekend wa. Àdẹ̀túkú àyájọ́ June 12. Gbàládùra ẹ̀ pé ìmọ̀ràn agenda Fúlàní kò ní ṣẹlẹ̀ wa lórí. Àmín àṣẹ Èdùmàrè. Ó dàrọ̀.